Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣé dáadáa ni mo bá yín? I am here this afternoon to speak as a mother, as a nurse, and as a safety officer. Nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lé lórí ṣáájú, mo fẹ́ sọ̀rọ̀ lórí ọmọ tí mo gbé wá bí, tí mo pe governor wa, tí mo ní kí wọ́n jọ pé wọ́n refer ọmọ yẹn láti Ìjẹ̀dẹ̀, pé wọ́n refer lọ sí LASUTH, pé unfortunately tó bá refer èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn kì í sábà máa gbé àwọn èèyàn kúrò níbi tí wọ́n bá ti ń refer yẹn until tí wọ́n bá ti fún wọn ní signal àbí wọ́n bá ti fún wọn ní go ahead pé okay, ibi àwọn ti ní bed fún wọn, àwọn ti ní bed space fún wọn, àwọn ti níbi tí wọ́n máa dúró sí, then wọ́n á lè gbé ọmọ lọ. Anywhere in the world ló ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. But gẹ́gẹ́ bí show tí mo ṣe síta, mo sọ fún yín, mo ní mo ń sanwó NHS ń bí. Pẹ̀lú bí mo ṣe ń sanwó NHS yẹn, torí pé mo jẹ́ full time worker, mo ń san owó oògùn tí mo bá gbà, so mo ń help ìjọba láti help mi. Ọmọ yẹn, bóyá ẹ rántí tí mo wá ṣe ní some days ago, tí mo sọ̀rọ̀ lórí ọmọ yẹn pé mo ń suspect pé cerebral malaria lọmọ yẹn máa ní, tí ọmọ tí màmá ẹ̀ ń sunkún. Unfortunately, ọmọ yẹn kú ní àárọ̀ àná, ọmọ 18 year old, and màmá yẹn lòun tọ́jú ọmọ yẹn láti kékeré pé bàbá ẹ̀ ti kú. Ọmọ méjì ló bí, àkọ́bí ẹ̀ nìyẹn. Ọmọ yẹn kú ní àárọ̀ àná. Two things ló sọ. Ó ní number one, ó ní it got to a stage, ó nígbà tí wọ́n gbà á ní LASUTH, ó ní eventually wọ́n wá refer àwọn sí Gbàgádà. Ó ní at some point oxygen tán, according to nǹkan tó sọ. Ó ní wọ́n ṣáà ń ṣe, wọ́n ṣáà ń sá, ọmọ yẹn ṣáà kú ṣá. Mo wá bá àwọn kan tó mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Madam Beatrice, because kò yẹ kí wọ́n wá, torí ọ̀tọ̀ níṣẹ́ ambulance táwọn ń ṣe. Wọ́n láti send ambulance pé kó lọ sí General Hospital Ìjẹ̀dẹ̀ nígbà tí mo pè wọ́n, ṣùgbọ́n ibi tí wọ́n ti ń tán fẹ́ tán refer ọmọ lọ, kò tí ì sí space láti gbé ọmọ yẹn síbẹ̀, so wọ́n lose ọmọ yẹn lánàá. Mo sọ fún yín pé mi mọ bí Ọlọ́run ṣe ṣe mí when it comes to ọmọdé and arúgbó. I don't know, mi mọ bí Ọlọ́run ṣe ṣe mí pẹ̀lú wọn. Ọmọ yẹn kú lánàá. Now, àwọn ọmọ tó kú nínú stampede, I want to talk about them, pé by now ó yẹ kí list àwọn ọmọ yẹn ó yẹ kó ti jáde, because níbí báyìí, tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, wọ́n máa update àwọn èèyàn, wọ́n máa publish orúkọ wọn, ẹni tó bá fẹ́ gbé flower lọ, ẹni tó bá fẹ́ help wọn financially, ẹni tó bá fẹ́ lọ kí wọn, wọ́n á lọ. In fact, tí government bá lọ kí wọn gan, wọ́n máa gbé live and all of that. Kí ni ìjọba máa ṣe láti help àwọn ọmọ yẹn? Kí ni ìjọba máa ṣe tí irú nǹkan báyẹn, ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn tí ò ní ṣẹlẹ̀ mọ́? Mo feel pé àwọn èèyàn tó bá wà nírú position yìí now, bóyá àwọn bí èmi ní TVC, èmi ní Mr. Ruben Albert, ó yẹ kí wọ́n máa discuss kíní pé kí làwọn security measures, kí làwọn safety measures tó máa put in place tírú nǹkan báyẹn tí kò ní ṣẹlẹ̀ mọ́. Báwo ni a ṣe máa assist, ìjọba ṣe máa assist àwọn ọmọ yẹn, I mean àwọn màmá àwọn ọmọ yẹn, àwọn parents àwọn ọmọ yẹn? Kí ni support tí àwọn èèyàn máa fi fún wọn? Because to be quite honest, àwọn parents yẹn náà, wọ́n máa feel intimidated pẹ̀lú hullabaloo tó wà lórí social media. Wọ́n á máa feel very very intimidated. Wọ́n á máa feel bẹ́ni pé wọ́n shut àwọn up, wọ́n ò fẹ́ jẹ́ káwọn sọ̀rọ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Kí ni nǹkan tí ìjọba máa ṣe táwọn people yẹn ò fi ní máa feel intimidated, táwọn fi ní máa feel pé ah, àwọn èèyàn pa àwọn lẹ́nu mọ́? Kí náà máa ṣe tí inú àwọn òbí yẹn máa fi ṣe mọ̀, tó máa fi á mọ̀ pé kò sẹ́ni tó lè rẹ̀ wọ́n lẹ́kún, bẹ́ẹ̀ tí wọ́n máa fi feel pé wọ́n rẹ̀ àwọn lẹ́kún? Kí ni ìjọba máa ṣe láti make sure pé irú nǹkan báyẹn kò ní ṣẹlẹ̀ mọ́? Because tí nǹkan bá ṣẹlẹ̀, nǹkan ẹyọ kan náà lèèyàn máa fi kọ́gbọ́n, tó yẹ pé òfin wo ló máa wà Tírú nǹkan báyẹn ò fi lè ṣẹlẹ̀ mọ́, tó yẹ pé àwọn èèyàn máa follow. Ó wà very very important. Mi ì tí gbọ́ kéèyàn kọ́kọ́ sọ̀rọ̀ because you are saying we don't have government. Ah, tá a bá ní àní government, àwa náà la máa speak out, àwa la máa speak up kí government kan kí wọ́n kàn ṣe nǹkan sí. By now, ó yẹ kí bá ṣe rí update gbogbo everything, ó yẹ ká ti rí update pé bóyá wọ́n ti lọ kí àwọn ọmọ yẹn, then orúkọ wọn, the numbers of àwọn ọmọ, age wọn and everything. Then kí ni wọ́n fi máa immortalize àwọn ọmọ yẹn tó jẹ́ pé lọ́dọọdún? Gbogbo wa la mọ̀ Dámilọ́lá Taylor, títí bàbá àti màmá Dámilọ́lá Taylor fi kú ní bíbáyìí. Kò sí ni ó ní park. Dámilọ́lá Taylor ó ní park, ó ní charity, oríṣiríṣi nǹkan náà ṣe fún Dámilọ́lá Taylor tó jẹ́ wípé wọn ò gbàgbé Dámilọ́lá Taylor ní ìlú yìí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí Dámilọ́lá Taylor. So kí a má káwọn èèyàn má bàa feel wípé táwọn bá ti kú, àwọn kọ̀ kú bẹ́ẹ̀ ni. Mo ti gbọ́ bí tí àwọn èèyàn ti sọ pé Naija náà ń pe bí, ká má sọ pé Naija náà ń pe bí, èèyàn kàn lè kú anyhow. Naija náà ń pe bí, people can get away with things. Naija náà ń pe bí, people can do anything. No, Naija náà ń pe bí, táwọn èèyàn tí nǹkan bá ṣẹlẹ̀ sáwọn èèyàn, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. No, ẹ má jẹ́ kí a fi rú ká fi ṣe bẹ́ẹ̀. Those children too are important. Wọ́n ti kú lóòótọ́, but a ń láti mọ bá a ṣe máa ìjọba láti mọ bí wọ́n ṣe máa rántí wọn. Bóyá kí wọ́n ní park fún wọn, a park tó máa wà ní orúkọ wọn with their pictures there. Bóyá ní ọdọọdún, ní ìjọ́ tí kinní yẹn ṣẹlẹ̀, wọ́n á lọ máa gbé flower sí park yẹn láti remember wọn. Wọ́n á ní a park very close to that place tí wọ́n máa ṣe, wọ́n máa gbé pictures wọn sí. This is nǹkan tó ń ṣẹlẹ̀ ń bíbá yẹn tó yẹ pé àwọn parents àwọn ọmọ yẹn láyéláyé wọ́n máa very grateful sí ìjọba, inú wọn máa dùn. Lóòótọ́, kò sí nǹkan tẹ́ lè ṣe láti mú inú àwọn parents yẹn dùn, láti jẹ́ kí wọ́n gbàgbé nǹkan tó ṣẹlẹ̀, but àwọn nǹkan tẹ́ lè ṣe tẹ́ ẹ̀ kàn ní tí àwọn parents yẹn ò kàn ní feel wípé àwọn ọmọ wọn kú tú ẹ, because Dámilọ́lá Taylor nínú ìlú yìí, if there is anything tí ìjọba ṣe tó jẹ́ wípé àwọn parent Dámilọ́lá Taylor, àwọn family Dámilọ́lá Taylor, wọn ò lè gbàgbé láíláí ni wípé òru èmi ò mọ Dámilọ́lá Taylor, but nígbà tí mo dénú ìlú yìí, mo gbọ́ nípa Dámilọ́lá Taylor, and every year no máa ń celebrate Dámilọ́lá Taylor. Every year no máa ń ṣe nǹkan lórúkọ Dámilọ́lá Taylor. So ní area ibi tí kinní yẹn ti ṣẹlẹ̀, mo feel pé ó yẹ kí ìjọba ṣe nǹkan kan ní orúkọ àwọn ọmọ yẹn pẹ̀lú kí wọ́n fi pictures wọn sí lẹ́yọ kọ̀ọ̀kan pẹ̀lú orúkọ wọn, kí wọ́n dẹ̀ jẹ́ pé ibẹ̀ yẹn o, kí wọ́n create. Mo suggestion ni o, torí ẹ fẹ́ a fẹ́ kí Nàìjíríà dàbí ìlú òyìnbó. You are saying can Oyo State government ascertain the numbers of casualty? Ìkan tó bá declare náà, ìwọ̀nba tó bá declare wípé kí wọ́n jẹ́ kó fi orúkọ àwọn ọmọ yẹn sí and allow the parents of the children to speak up, because àwọn parents yẹn already, between you and I, wọ́n máa feel intimidated. Between you and I, wọ́n máa feel pé wọ́n shut àwọn up. Between you and I, ẹ̀rù á máa bà wọ́n láti sọ̀rọ̀. Allow them to speak up and ẹ jẹ́ ká gbọ́ update ní òru ní pẹ̀lú àwọn nǹkan tó ṣẹlẹ̀. Ẹ fún wa ní update lórí àwọn ọmọ yẹn. Ọlọ́run rí pé I'm particular about the children. Always empathize with those children. Let us empathize with those children. Put yourself in their shoes, in the shoes of the parents. Ẹ jẹ́ ká empathize pẹ̀lú wọn. Ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n feel wípé èèyàn náà làwọn. Ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n feel wípé they are not left alone, àwọn parents yẹn. Kí ni ìjọba fẹ́ fi immortalize wọn? Kí ni wọ́n fẹ́ fi sọ? Báwo la ṣe máa celebrate? Báwo la ṣe máa rántí wọn ní ọdọọdún, ní ọdọọdún? Báwo la ṣe máa rántí wọn ní ọdọọdún? Kí la máa ṣe láti rántí wọn ní ọdọọdún? Ṣé a máa visit àwọn parents yẹn ni? Ṣé a ní forum tá a máa fi àwọn parents yẹn sí, tí àwọn parents yẹn lọ́dọọdún tá a máa bring wọn together, either for prayers, for ẹsẹ̀? Àwọn gangan lè carry, wọ́n lè jẹ́ agbátẹrù safety. Honestly, àwọn parents yẹn, Nígbà tí wọ́n bá orientate wọn, tí wọ́n bá bá wọn sọ̀rọ̀, wọ́n lè jẹ́ agbátẹrù safety. Àwọn náà lè máa pariwo bí èèyàn ṣe ń look after àwọn ọmọ ẹ̀, bí èèyàn ṣe máa ń ro nǹkan kó tó ṣe é. Ẹ má jẹ́ ìjọba, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, because lórí àwọn ọmọ yẹn, unfortunately, I'm not able to keep quiet. I'm not going to keep quiet on those children. Ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ ká gbọ́ update, ẹ jẹ́ ká mọ iye àwọn ọmọ tó kú, ẹ jẹ́ ká mọ bí àwọn èèyàn ṣe lè reach out sí wọn, ẹ jẹ́ ká mọ bó ṣe ń feel, ẹ jẹ́ ká empathize pẹ̀lú wọn, ẹ jẹ́ ká tiẹ̀ pariwo àwọn náà díẹ̀. Ẹ má jẹ́ ká nǹkan feel intimidated. To me, wọ́n máa feel intimidated and bullied. Ẹ má jẹ́ kó feel bullied, ẹ má jẹ́ kó feel intimidated, ẹ má jẹ́ kó feel pé they are left alone, ẹ má jẹ́ kó feel pé àwọn ò jámọ́ nǹkan kan. Àwọn parents wọn, báwo la ṣe lè rẹ̀ wọ́n lẹ́kún? Báwo la ṣe lè reach out sí wọn? If we do not have update about them, we cannot reach out to them. A fẹ́ kẹ́ bá wa publish orúkọ wọn. A fẹ́ mọ family tó wà affected. A fẹ́ mọ bí a ṣe lè help wọn. Àwọn èèyàn wà tí wọ́n wish láti reach out sí wọn. Ìjọba ò lè dá ṣe. Kò sí nǹkan tẹ́ fẹ́ fún wọn tíjọba lè dá ṣe. Ẹ jẹ́ ká wo bá ṣe lè assist wọn. Ẹ jẹ́ ká lè wo bá ṣe lè reach out sí wọn. Ẹ jẹ́ ká wo bá ṣe lè fún wọn ní succour. Ẹ jẹ́ ká wo bá ṣe lè pacify wọn. Ẹ má jẹ́ kí wọ́n feel bullied. Ẹ má jẹ́ kó feel intimidated. Ẹ má jẹ́ kó feel wípé kò sí ẹni tó náání wọn. Kò sí bá ṣe lè get to them without having any update about them. And I'm using this medium to reach out to those parents. Àwọn màmá àwọn ọmọ tó kú. You can reach out to me on +44 7404851234. Ìwọ tó bá mọ̀ pé o lose ọmọ nínú stampede yẹn, you can reach out to me because I can imagine bẹ́ẹ̀ ṣe máa feel. Mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé àwọn òbí kan ò fi yín sílẹ̀. Ọkàn àwa kan wà lọ́dọ̀ yín. Ọkàn àwa kan wà pẹ̀lú yín. Ẹ̀mí èmi ó wà lọ́dọ̀ yín, ẹ̀mí mi dẹ̀ wà pẹ̀lú yín. Ẹ̀mí àwa kan ò fi yín sílẹ̀. Ẹ wà alone. Ẹ má feel intimidated. Ẹ má feel bullied. I can understand and I know how you would feel pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, but please, you are not left alone. Reach out to me, +44 7404851234, +44, +44, plus 44 74074812434. You can reach out to me. You can reach out to me. We need to do something for those children, for those parents. A dẹ̀ ní láti immortalize wọn. A ní láti ní designate ibì kan níbẹ̀ yẹn fún àwọn ọmọ yẹn tí a máa tó máa remember, wọ́n máa rántí wọn ní ọdọọdún. Ẹ fẹ́ kí ìlú yìí, ẹ fẹ́ kí Nàìjíríà kó rí bí ìlú òyìnbó, bí ìlú òyìnbó ṣe rí ni mo sọ fún yín. Alẹ́ bí oṣù Nurudeen ó sọ pé go and rest. Mo gbà á ládùúrà pé in tí àwọn parents yẹn ń go through nísìn, ní agbára Ọlọ́run, wàá bá wọn go through ẹ̀. Tí nǹkan tí mo bá ń sọ yìí, tó bá fi pé mi ò sọ sense, ìwọ alẹ́ bí oṣù Nurudeen Ọládìran, mo gbà á ní àdúrà lágbára ayé àti ọ̀run àti àbíamáyé, nǹkan tí àwọn parents yẹn ń go through ní sáà àti àkókò yìí, mo gbà á ládùúrà wípé ẹ bá wọn go through ẹ̀. Ìwọ tó bá fi pé pẹ̀lú nǹkan tí mò ń sọ yìí, mò ń sọ ọ́, mo make sense, ẹ fẹ́ kí n sọ̀rọ̀ lórí àwọn parents yẹn rárá. This is the reason tí mo ṣe sọ pé ẹ intimidate wọn, ẹ ń bully wọn. Maybe you don't know, you guys are bullying those parents. You are intimidating them by shutting people off from talking to them. You are intimidating them. You don't know. Ẹ ń bully wọn ni. I've come to talk about those children, and here you are telling me wípé kí n kó sàn. So you don't want anybody to speak up about them. You don't want anybody to speak up for them. You don't want those children to be remembered. You don't want anybody to talk about their parents. You just, I don't want to, I just don't want to talk. I don't want to talk. Ṣé mọ̀ pé ẹni kì í dá gbogbo àwọn èèyàn ní ẹ kì í má sọ̀rọ̀? Ọ̀rọ̀ àwọn ọmọ yìí ni mò ń sọ. And unfortunately, nobody can shut me up. I mean, sorry, nobody can shut me. Nobody can stop me from talking about those children. Àwọn ọmọ yẹn náà, Ẹ̀jẹ̀ ló ń ràn nínú ayé ara bàbá wọn àti ìyá wọn. Ìmí lọ́mọ méjì, ọmọ méjì yẹn parẹ́. So you just want those children to go like that? You don't want those children to be remembered by the government? I'm more categorically, and I'm using this medium to say sorry to the governor of Oyo State governor or His Excellency Makinde, Baba Makinde. Mo ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, because I was thinking by now màá tiẹ̀ rí lẹ́tà tó invite, màá rí formal letter. I don't want to say anything, but please do not force me. I'm narrowing my show sí àwọn ọmọ yẹn. Please, I am narrowing my show fún àwọn ọmọ tó kú. Kí ni gọ́ọ̀mẹ̀ntì máa ṣe? We want an update about those children. We want to reach out to them. And I'm using this medium to say to all the parents fún àwọn ọmọ yẹn pé you can reach out to me on +44 7404851234. Don't feel intimidated. Don't feel bullied. Ẹ wà alone. Ẹ wà alone. Mo dẹ̀ mọ̀ wípé àwọn tó ṣẹlẹ̀ sí gan, ọkọ wọn náà máa wà pẹ̀lú yín. Ẹ wà alone. Ẹ má gbogbo nǹkan tẹ́ rí àwọn èèyàn tó ń sọ, ẹnikẹ́ni tó bá wà against yìí, mo mọ̀ wípé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, wàá rí irú tàwọn parent yẹn, the pain, the agony tí àwọn parent yẹn ń go through now, gbogbo nǹkan tó ń ṣe wọ́n. Gbogbo ẹni tó bá wà against this particular show I am doing, wàá rí irú agony yẹn kí ọdún yìí tó parí, wàá rí irú pain yẹn. I am only soliciting, I'm only canvassing for those children. I want to know what the government, and we want an update over those children. We want to reach out to them. We want them to know that we love them. We want them to know that they are not left alone. We want them to know that our heart wọ́n wà pẹ̀lú wọn. Please, government, Baba Ṣèyí Mákindé, Governor Ṣèyí Mákindé, a fẹ́ update lórí àwọn ọmọ yẹn. You cannot do it alone. You cannot do it alone. I am not blaming you. Mo ní a lot tí mi ò fi lè blame yín. Honestly, you cannot take it from me. I am a safety officer. I have my certificate. I am a security officer. I have a certificate. I am a mental health nurse, a band 6 nurse. I have a certificate. And across mental health, mo ti ṣiṣẹ́ pẹ̀lú acute, mo ti ṣiṣẹ́ pẹ̀lú PQ, mo ti ṣiṣẹ́ pẹ̀lú older adults, mo ti ṣiṣẹ́ pẹ̀lú forensic, name it. Mo tún wá lọ sí community nsìn, mo dẹ̀ qualify sí. Kí tó qualify, mo ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn, mo tún qualify kò tí ì pẹ́. Position tí mo gbà lẹ́ni, ẹlòmíì ti qualify 5 years ago tí ò gbà. So don't think I don't know what I'm talking about. I know what I'm talking about. So Governor Seyi Makinde, with due respect, sir, tí bá níbi tí mo ti ṣẹ̀yìn, torí pé mo ò rí lẹ́tà kankan, mo ò rí formal letter kankan láti inform yín tẹ́lẹ̀. So that show that I did láti call yín out now kò tiẹ̀ necessary, torí tó bá yẹ pé formal letter wà láti inform the Ọ̀yọ́ State government ni, òun ló yẹ kí n ti múra kokoko bẹ́ẹ̀ yẹn. Mi ò rí, mi tiẹ̀ tí rí copy letter yẹn kọ́ present ẹ̀. But I'm so sorry for everything. Mo ò bú yín náà o, for calling you out, for blaming you in the first place. I am very, very sorry. Please forgive me. But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn ọmọ yín ò ní dòkú, ọmọ yín ò ní dọmọ lọ́mọ ní agbára Ọlọ́run. Ẹ ní kúkú òjijì. Gbogbo bó ṣe wù kẹ́ ẹ pẹ́ tó láyé, ẹ ní mọ sàrí ọmọ. Ẹ bá ẹ fún wa ní update lórí àwọn ọmọ yẹn. Some of us would like to reach out to them. Some of us would like to give the parents shoulders to cry on. Some of us want to show the parent that we love them. Ẹ fún wa ní update, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. And ẹ bá wa wo bó ṣe máa immortalize àwọn ọmọ yẹn, bá ṣe máa máa rántí wọn ní ọdọọdún, bá ṣe máa máa rántí wọn ní ọdọọdún, tó jẹ́ pé every year they will be celebrated, either anybody likes it or not. You don't want to, you don't know how. Ẹ rí pé mi sọ̀rọ̀ àwọn àgbàlagbà kò ń ṣe pé bóyá kinní kan. Ọmọbọ́lá Diamond sórí pain àti agony tí àwọn ọmọ yẹn ń go through nísìn, mo gbà á ládùúrà fún ẹ pé wàá ríru ẹ. Mo gbà á ní àdúrà fún ẹ, wàá ríru ẹ. Pain tí àwọn ọmọ yẹn ń go, tí àwọn òbí ọmọ yẹn ń go through. If you are against this show I'm doing now, the pains that the mothers of those children are going through will be your portion. Because you think you can intimidate everybody. Wọ́n ní kí n dákẹ́ fún yín, mo dákẹ́. Even when you know the fact. Sórí pain Ọmọbọ́lá Diamond, pain tí àwọn ọmọ yẹn ń go through, ní agbára Ọlọ́run àti ọlọ́ba tó ṣẹ̀dá ayé àti ọ̀run, lágbára ìkúlẹ̀ abiyamọ gbogbo ayé àti àwọn tó darapọ̀ mọ́ mi tí wọ́n ń go through pain pẹ̀lú àwọn òbí yẹn, wàá go through ẹ̀, wàá rí irú ìdààmú yẹn àti wàhálà yẹn àti pain yẹn, ìṣòro tó sún àwọn ọmọ yẹn, tó sún àwọn òbí yẹn tí wọ́n fi lọ, tó fi lọ pàdé ikú, á bá ẹ agbára Ọlọ́run. Ṣẹlẹ̀ ni ṣẹ́ ní ẹ̀ ní gbọ́ ni ṣẹ lólórí ṣẹ ní ẹ̀ ní gbọ́, èmi náà ò ní gbà, mi ò ṣẹgbẹ́ yín. Hello, hello, mo wà dáadáa bàbá, máa pè yín padà sà. Hello, hello sà, hello, ẹ jẹ́ kí n pè yín padà sà. Ẹ mò ń ṣe ṣóò kan lọ́wọ́, màá pè yín padà. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ibi báyìí náà a máa ní food bank. Gbogbo ẹ̀yin tẹ́ lówó, tẹ́ lọ́rọ̀, gọ́ọ̀mẹ̀ntì lè wọ́n lè find ibì kan nírú Shoprite, nínú àwọn supermarket tí wọ́n máa lọ máa drop oúnjẹ sí. À ń ṣe pẹ̀lú Tesco ń bí, a máa ń ṣe pẹ̀lú Tesco. Àwọn èèyàn lọ máa drop oúnjẹ síbẹ̀ fún àwọn aláìní. Ibi tí mo ti ń ṣiṣẹ́ ìgbà tí mo wà ní community kí tó padà lọ sí ward, àwọn èèyàn máa wá bá mi, àwọn patient, mo máa fún wọn ní, mo máa gba food bank letter fún wọn, wọ́n máa lọ gba oúnjẹ. Èmi ò kí ń ṣe ẹ̀yin. Mo sọ fún yín pé mo ní ọpọlọ lórí. I am not you, and I will never ever reason the way you guys will reason. That is the truth. Mi ò lè reason bẹ́ẹ̀ ṣe máa ń reason yín, bẹ́yìn ṣe máa ń reason. Ẹ̀yin ò fẹ́ kí n sọ̀rọ̀ nípa àwọn ọmọ yẹn mọ́. Ẹ intimidate wọn, ẹ bully wọn, ẹ fẹ́ anybody tó máa sọ̀rọ̀ nípa wọn. You don't want anyone to channel their, kò lè ṣẹlẹ̀. I am taking and I'm using this opportunity, this medium, to reach out to those mothers. Anybody tẹ́ ẹ bá fẹ́ pè mí, pè mí sórí +44 7404851234. Àwọn ìyá, àwọn bàbá tí wọ́n lose ọmọ níbẹ̀ yẹn, we want an update. We want to hear about them. We want to know what is going on with them. We can't just keep quiet. Everyone cannot keep quiet and focus on nǹkan mi. No, it's not possible. Ẹ má ṣe bẹ́ẹ̀. Mi ò ní kẹ́ni, I'm just saying it pé wọ́n láti immortalize wọn. They can't just go like that. There should be something tó máa signify pé okay, eléyìí ṣẹlẹ̀ nígbà báyìí. Ọdọọdún la máa máa celebrate wọn, ọdọọdún la máa máa remember wọn. Ọdọọdún náà ń ṣe Democracy Day, ọdọọdún náà ń ṣe June 12 day, June 12. Àwọn ọmọ kéékèèké leléyìí, they cannot just go like that. Ọdọọdún nǹkan láti wà láti máa remember wọn lọ́jọ́ ọdọọdún. Bó jẹ́ wọ́n máa ṣe T-shirt ní o tó máa fi ṣe rally fún wọn lọ́dọọdún o, bó jẹ́ wọ́n máa gbé ibì kan lẹ̀ táwọn èèyàn máa gbé flower lọ lọ́dọọdún o. Wọ́n máa dámọ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn obìnrin inú ibi tí àwọn màmá àwọn ọmọ yẹn wà ní sáà tí àkókò yìí àti nǹkan tó ṣe wọ́n tí wọ́n fi rírú ẹ̀. Ẹlẹ́dàá mi á bá mi fi dá ẹ lọ́lá. Ẹ fẹ́ kéèyàn kankan sọ̀rọ̀ ṣé nítorí pé àwọn èèyàn bí ẹni bí ẹni bí èèyàn bí èèyàn tó ní kí n dákẹ́ tí mo fi dákẹ́. Ẹ ogbó yín ẹ̀ ń sọ mọ̀nàmọ́ná. Èmi rò pé máa gbé copy lẹ́tà tẹ́ ẹ kọ sí security síta ni. I was expecting a copy of a letter, an informal letter for such an event. I was expecting you to bring out a letter. But this is the copy of the letter that I sent sí Oyo State government. Don't let me talk. I have come to do a different show today. Please, gbogbo bẹ́ẹ̀ ṣe jókòó yẹn, Èyí tẹ́ ń àwọn fídíò tẹ́ ń circulate ẹ̀, give me a letter, publish a letter, a letter of introduction of your event. Publish a letter to the security outlet in Oyo State or to Oyo State government, a formal letter. Publish. Ẹ publish copy of that letter. Ẹ rò bí gbogbo èèyàn lórí ẹ kú ni. Ẹ má jẹ́ ká máa open nǹkan tí ò yẹ ká máa open. Àwọn ọmọ yẹn ni mo wá sọ̀rọ̀, mo wá bá sọ̀rọ̀ lénìí. Ìjọba Ṣèyí Mákindé, Governor Ṣèyí Mákindé, Your Excellency àti ìyàwó yín, ẹ má bínú. Like I said, I was expecting to see a formal letter to Oyo State government, but unfortunately mi ò rí kan. So maybe mo ṣe kọ́kọ́ act, mo rò bóyá àwọn èèyàn yín yẹ kó ti mú tẹ̀rọ bóyá formal letter wà, ẹ̀yin lẹ̀ ṣiṣẹ́ yín ni. Ẹ má bínú nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ forgive me. So kò sí nǹkan kan téèyàn kọ́kọ́ fẹ́ sọ sí. Honestly, mo kàn ń sọ wípé ẹ bá wa put safety precautions and measures in place bẹ́ẹ̀ pé next time irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀, kí òfin wà tí àwọn èèyàn máa tẹ̀lé. Ẹ bá wa immortalize àwọn ọmọ yẹn, ẹ bá wa ṣe ká máa remember àwọn ọmọ yẹn every time. We want an update about those children, because some of us would like to reach out to them. Some of us would like to talk to their parents. Some of us would like to give the parents full shoulders láti cry on. Please, bí tẹ́ bá dẹ̀ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn, àwọn parents yẹn wọ́n máa feel bullied, wọ́n dẹ̀ máa feel intimidated. You and I know pé bó ṣe máa rí, bó ṣe máa feel nísìn nìyẹn, because nobody is talking about them. Nobody, everybody, àwọn tó tún bá máa talk pẹ̀lú, tó máa tún máa bá wọn sọ̀rọ̀, ṣe náà tún trade blames, ṣe náà tún blame wọn. No, kò tiẹ̀ sọ̀rọ̀ pé kínní. Ẹjọ́ ìjọba yìí ni mo wá tí mo wá béèrè lọ́wọ́ yín. Ẹ bá mi gba bí mo ṣe ń ká lòlò mi, ẹ bá mi gbà wọlé bẹ́ẹ̀, nítorí pé tá a bá ní ká máa analyse àwọn nǹkan oríṣiríṣi, ilẹ̀ àárọ̀, ilẹ̀ àbàjẹ́. Téèyàn mọ̀ ó ju nǹkan téèyàn ò mọ̀ lọ. But take it for all of those, for those of you ranting, I am a security, I have a certificate in security and I have a certificate in safety. And not only that, mo ní certificate lórí immediate life support and basic life support. And I'm even, mo tún sọ fún yín pé mo tún ní PIN. I'm a registered mental health nurse. So I know what I'm talking about and I know my onions. I'm not just here talking and ranting. For those of you ranting and talking, I have not come because of you. I've come because of those children and their parents. I want to know, we need an update because we want to reach out to them. And for the parents, ẹ̀yin ìyá yẹn, tẹ́ bá fẹ́ reach out sí mi, ẹ pè mí lórí +44 7404851234. Ẹ káàsán. Gbogbo ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá, ẹ ní sunkún ọmọ o, ẹ ní jìyà o. Nǹkan tó máa mú yín tẹ́ máa fi rìn lọ síbi tẹ́ máa ti rí ikú he, Ọlọ́run ò ní jẹ́ o. Ẹ jẹ́ ká help ara wa. Tẹ́ ẹ bá lè reach out fáwọn èèyàn, ẹ jẹ́ ká fún government láti create ibì kan tó máa jẹ́ bí food bank tí a dẹ̀ máa announce, ẹ máa create awareness táwọn èèyàn máa lọ máa fi oúnjẹ síbẹ̀ fáwọn aláìní. So ẹni tí ò ní á lè work, á lè rìn lọ síbẹ̀ láti lọ mú oúnjẹ bọ̀. Tán bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣe, ẹ ṣayé eré o. Mo ti rí táwọn ọkọ ti ní ẹ Naija náà ń pe bí, Naija náà ń pe bí does not mean pé kó má sí justice. Naija náà ń pe bí kò does not mean pé èèyàn lè kú anyhow. Naija náà ń pe bí kò mean wípé ayé èèyàn lè bàjẹ́ anyhow. Gbogbo bá a bá ṣe fẹ́ kí Nàìjíríà rí, ọwọ́ ara wa náà la máa fi túnṣe. Ó dàbọ̀.